A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣẹ́kà Odùduwà gbówà kò ní gbé ọ̀dàlẹ̀. Àṣírí ti tú o. À ń sọ fún yín wípé àwọn ará bíi tí wọ́n sọ pé àwa Yorùbá a ò lè lọ, àwa ń sọ fún yín pé ó ní àwọn àṣírí kan tó dè mọ́lẹ̀. Ara àwọn ìdí tí wọn ò ṣe fẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá lọ, tí wọn ò ṣe fẹ́ jẹ́ ká kúrò nílẹ̀ Location 9, mo máa tú àṣírí díẹ̀ fún yín nínú ẹ̀ ní àsìkò tí a wà yìí. Yorùbá ń pè fún òmìnira wọn, but àwọn Fúlàní yìí wọ́n ń dì wá mú. Àwọn olórí wa kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá náà, wọ́n tún ń dì wá mú látara ìjẹkújẹ tí wọ́n rí jẹ nínú Location 9. Ọwọ́ ń torí ẹ̀ wọ́n ń lùlù bámbám ni mo yó, wọn ò mọ̀ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin èní sí àná síjẹta tí mo fẹ́ jẹ́ ká gbọ́, mo fẹ́ jẹ́ ká listen carefully. À ń sọ fún yín wípé àwọn Fúlàní wọ́n ń fi Nàìjíríà, wọ́n fi enrich ara wọn ni, but àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá wọ́n rò pé bóyá àsọkúsọ là ń sọ. À ń sọ fún wọn wípé tá bá continue as one Nigeria, Yorùbá ló máa ṣe ẹrú gbogbo tribe tó kù. Ẹ lọ kọ́lẹ̀. Ǹgbà tá ti wá mọ eléyìí la ṣe gbọ́dọ̀ jẹ́ kí a continue as one Nigeria, ló fi jẹ́ wípé kọ́lọ̀ máa pa wá báyìí. Ó dìgbà tá a bá gba òmìnira kí a tó dákẹ́. Mo máa mú àwọn example kan wá fún wa kẹwàá nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá yìí. Màá wá fẹ́ jẹ́ kí ẹ̀yin kẹ́ sọ bóyá ó jẹ́ ká pín àbí kò jẹ́ kí a pín, torí a ti rí àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé gbogbo ọjọ́ ayé wọn ni wọ́n fi ń pariwo pé one Nàìjíríà ṣì làwọn ń ṣe sẹ́ẹ̀ no matter what ni wọ́n fi ń pariwo. Ojoojúmọ́ ni wọ́n fi ń pariwo pé one Nàìjíríà làwọn fẹ́ fi gbogbo ọjọ́ ayé àwọn ṣe nítorí ìjẹkújẹ tí wọ́n ń jẹ. Pẹ̀lú bó ṣe ń jẹ̀jẹ̀kújẹ iná tó, màá wá ká àwọn kinní yìí síta fún yín, kẹ́ wá sọ fún mi bóyá ó jẹ́ ká pín àbí kò jẹ́ ká pín. Gbogbo wa la mọ̀ ọmọkùnrin kan tó ń pè ní Báwà, tó jẹ́ chairman EFCC, that young boy. Ẹ mọ̀ pé àwọn Fúlàní orí wọn ti pé, kò dàbí ayé àtijọ́ tó jẹ́ pé màálù nìkan ló ń dà. Now they have dominated Nigerian politics. When you are talking of politics in Nigeria, you are talking about the Fulani people. Yoruba have the minority, either you take it or not. Now ẹ máa gbọ́ o. Bawa, chairman of EFCC, sold petrol tanker that worth 30 million for 100,000 to his fellow partner in crime. Bawa yìí, òun ni chairman àwọn EFCC all over the federation. Àwọn petrol tanker kan wà tí ó mú tó wà níkàáwọ́ ẹ̀. Àfi bí pé mi gbọ́ ilé ayé mi, àwọn tanker tí wọ́n worth 35 million, 40 million, ó tà á fún àwọn Fúlàní ẹgbẹ́ ní hundred hundred thousand. Ó dẹ̀ ta truck 244. Ẹ jẹ́ mú calculator fún yín. Ngbà tó fẹ́ auction jáde in government, ngbà tó bá jọba tà, ó bá ìjọba ta ẹyọ kan ní hundred hundred thousand, ìyẹn tanker 33,000 litres ńlá yẹn ni o, tó máa ń ní bóyá bíi 16 to 22 tires. Ó tà fáwọn èèyàn ẹ̀ ní 100,000. 100,000 yẹn gan ra táyà ẹyọ kan ní ẹsẹ̀. Ó wá tà lọ́nà mélòó?
Ọ̀nà 224 pieces, ó tà ní ìṣirò hundred hundred thousand. Kò tà fún Yorùbá o, kò tà fún Ìgbò o, ó tà fáwọn Fúlàní ẹ̀ set àwọn Dangote. Kò kí ṣe first time tó ń ṣe kinní yẹn nìyí. Káwọn àbókì wọ́n máa mú property government, wọ́n á ṣe bẹ́ẹ̀ nípa wọ́n tà fún ara wọn. Òkọ́ lè mú nǹkan 5 million kọ́ tà fún ara wọn ní ₦50. Wọ́n fi bless ẹ̀ ni wọ́n fi dá lọ́lá ni kọ́lá ẹ̀ máa lọ sókè nìkan tí wọ́n ń ṣe. Wọ́n ń fi Nigeria wealth, wọ́n fi enrich ara wọn. Kíyà máa jẹ àwa ọmọ Yorùbá lọ, they don't care. Again, Bawa challenge Tinubu that he cannot remove him or suspend him because he still have case in court over his victory. Bawa, chairman EFCC, ó ti yarí kanlẹ̀ pẹ̀lú Tinubu o. Ó ní Tinubu ò lè yọ̀hún láéláé, pé nítorí pé Tinubu ò win election, kóòtù ẹjọ́ dẹ̀ sì wà ní kóòtù, so therefore Tinubu ò lè yọ òun as chairman EFCC, pé àwọn Northern Elders Forum nìkan ni wọ́n lè ní kóun kúrò bẹ́ẹ̀ tóun máa kúrò. Ẹ imagine, ó ń jẹ́ ká mọ̀ pé àwọn Northern Elders Forum nìkan ni wọ́n lè yọ òun nípò tó ń wá ẹ̀ nígbà tó yá wọn lọ fi síbẹ̀. Eré kí lajá wa ń bẹ́kùn ṣe? Ó ti fojú hàn gbangba gbangba pé we are not one, pé a kì í ṣe kankan náà. Ẹrú kan gba àwọn apá kan ń gbádùn, àwọn apá kan ẹrú ló ń ṣe. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọba Nàìjíríà nìyẹn. Now, ó ní audio kan tí mo máa play. Audio yìí, ẹ ṣe sùúrù, kò gbá sápá gìrì rárá, nípa sister mi, Mrs. Tóyìn Adégbìtẹ̀. She is a blogger tó máa ń sọ̀rọ̀, wọ́n nífẹ̀ẹ́ Chief Sunday Igboho gan. Mo máa play ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́. Ẹ wo Àsárí Dòkunbọ̀, ẹ rójú olè ẹ̀ mú. Ta ni wọn bá tì mọ́lé bí òun ṣàṣàrí Dòkunbọ̀ tó kó àwọn boys jọ, tí gbogbo wọn kó àwọn German machine dání, tó kó àwọn sophisticated ammunitions, sophisticated weapons everywhere, heavy duty weapons, kàwọn machine gun, revolver, àwọn RPG, àkàwọn ọ̀bọ̀n tó lágbára tá máa ń wò nù fíìmù, tá máa ń ẹ̀yin tẹ́ bá play game dáadáa ní kékeré, kẹrí pé ó ṣe àwọn bọ́ ló wà ní game yẹn. So ibi tẹ́mi náà ti rí tí mo ti mọ̀ nìyẹn. Bí mo ṣe ń sọ fún yín, oríṣiríṣi ìbọn ló wà lọ́wọ́ Àsárí Dòkunbọ̀, ló wà lọ́wọ́ Àsárí Dòkunbọ̀. Kò dẹ̀ fi bò ó, gbé dání live and direct pẹ̀lú àwọn boys ẹ̀. Ìjọba ò ṣe kọ́kọ́ fún o. Bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá tí ó ṣe kankan, tó jẹ́ pé nǹkan tọkọ̀ ń sọ ni wípé ẹ yé fìyà jẹ àwọn èèyàn mi mọ́, that is all. And he have the right to call for self-determination. Self-determination is not a crime in any country of the world. Self-determination is legally recognized. Èèyàn yìí lẹ́yìn wá sọ pé bó o bá ọpá, bó bá ọpá, bó o bá bù lẹ́sẹ̀. Ẹni tó sọ pé ẹ yé pa àwọn èèyàn mọ́, ẹ yé rape àwọn èèyàn mọ́, ẹ yé fìyà jẹ àwọn ìran mi mọ́, ẹ yé fìyà jẹ àwọn àbúrò mi mọ́, kẹ yé fìyà jẹ àwọn ẹ̀gbọ́n mi mọ́, ẹ yé rape àwọn àǹtí mi mọ́, kẹ yé rape àwọn ìyá mi mọ́, this the same person, òun wà lẹ fẹ́ pa. Kí ló dé? Torí pé ó ń já fún mẹ́kúnnù. Ṣe bí mo sọ fún yín nígbà yẹn, mo ní Àsárí Dòkunbọ̀, ó ń ṣe ọmọ Tinubu ni, ó ń ṣiṣẹ́ fún Tinubu ni, tó kó àwọn squad jọ pẹ̀lú heavy weapons. Nísìnyí báyìí, Àsárí Dòkunbọ̀ tó jẹ́ pé kò jẹ́ kó ní freedom, òun àti Gumi, àhámọ́ DSS ló yẹ kó wà báyìí. Ẹ tẹ bá rà àwọn olè, tẹ bá rà àwọn tí wọ́n commit crime, Ẹ ní mú wọn, ẹ máa fọwọ́ pa wọ́n lórí. Ṣùgbọ́n àwa ta jẹ́ law abiding citizen, kàwa ṣàlẹ̀ ṣàfẹ́ pa kàwa tó jẹ́ wípé ọmọlúàbí ni wá, wọ́n kọ́ wa adẹ̀gbẹ̀kọ́, àwa lẹ̀ alẹ̀ mọ́. Àsárí Dòkunbọ̀ ló ń gbébọn káàkiri níjọ́, kò sẹ́ni tó rí kankan ṣe fún. Gumi òun ni negotiator láàrin àwọn bandit, láàrin àwọn Boko Haram, láàrin àwọn Fulani herdsmen àti anybody tó bá kidnap. Mostly Nigerian government ló máa sábà jẹ́ victim. Tó bá lọ attack train, tó bá lọ attack, wọ́n á ní kí Nigerian government gbowó fáwọn. Gumi ló máa jẹ́ negotiator, middleman. Ah, kábíyèsí Elédùmarè! Nílùú tó níjọba tó níjòyè, ẹ dẹ̀ ń complain pé insecurity, insecurity, insecurity. Mélòó nu wa ló rántí bọ̀bọ̀ army kan tí wọ́n bọ́ ṣòkòtò ẹ̀, tí wọ́n rí tó sín ọta àbọ̀n sí gbogbo etí ṣòkòtò? Ọta àbọ̀n tó bá ní etí ṣòkòtò ẹ̀, ó lé ní 300, 300 pieces. Ó máa lọ tà fáwọn gbà tó jẹ́ pé ńṣe lẹ̀ ń fìyà jẹ àwọn security. Kò sẹ́ni tó máa rí Nigeria Army tí ó kì í ṣe ọ̀gá tó jẹ́ bí normal land soldier, tó máa jẹ́ normal infantry, tó máa sọ tí army. Ó lè rí Nigerian Army kámi ìhun ẹ̀ ṣe láéláé, kò possible. Ó lè rí ìyàtọ̀, ó lè rí ìyàtọ̀ ń jẹ àwọn Nigeria Army kó sọ pé o fẹ́ bímọ kọ́ mu ẹ ṣe. Ọlọ́run ò ní jẹ́. Ó pè kí n lọ ṣe tàbí káwọn ọmọ mi kọ́ lọ ṣe USA Army, kọ́ lọ ṣe British Army, kọ́ lọ sí orílẹ̀-èdè míì. Ó pè ju kọ́ wá ṣe army Nàìjíríà lọ. Army Nàìjíríà tó jẹ́ wípé ẹ̀yin tẹ́ jọ̀gà ẹ̀ ní kọ́ lọ tákù káwọn Boko Haram, ẹ̀yin náà lè tún máa padà fún wọn lọ́wọ́. Nigerian Army is capable of silencing all these people, but the major generals, they don't want them to work. Wọn ò fẹ́ jẹ́ kó ṣiṣẹ́. Kí ló dé? Kí la gbé, kí la jù? Ṣèbí Nàìjíríà lẹ̀ ń pè ní giant of Africa tẹ́lẹ̀. Nàìjíríà ebi tí Nàìjíríà sójà tí wọ́n lágbára dé, wọ́n tún máa lọ help àwọn country míì fún peacekeeping. Ẹni tó wá help èèyàn fún peacekeeping, òun ni ò wá lè tó lé ẹ̀ yìí, just because they have the wrong people in that position. Gbogbo ìgbà tí Buratai fi jẹ́ chief of army staff, ó dẹ̀, oh my God, ṣẹ́rí ó dìgbà tí àwa ọmọ Yorùbá tá bá jára wa, àwa la máa kóra wa kúrò lóko ẹrú o. Tẹ bá rántí ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀, wọ́n ní tó bá yá, àwa la máa dìde fúnra wa, kò sẹ́ni tó máa dìde fún wa. Ọlọ́run dẹ̀ ti bá wa gbéyàn kan dìde, bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè. Kí làwọn ọmọ Yorùbá yòókù tún wò? Tó bá jẹ́ pé àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá fẹ́ ṣe dáadáa ni, tí wọ́n níbẹ̀rù Ọlọ́run, ṣe ló yẹ kó gbárùkù ti bàbá wa Chief Sunday Igboho, ìṣe ló yẹ kó gbárùkù ti bàbá wa Professor Adébánjí Akíntóyè. Bọ̀ nítorí ìjẹkújẹ tí ẹ̀ ń jẹ, mélòó náà àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ló ń rí owó táwọn Fúlàní rí ní? Ẹ lọ wo Sultan of Sokoto, kẹ lọ wo iye oil well tó ní, more than 28, more than 28 oil well. Ah, kábíyèsí Elédùmarè! Àwọn emir yẹn, ẹ lọ wo iye oil well tí wọ́n ní. Ọba mélòó ló ní oil well? Bí Ọ̀ọ̀ni Ìrìṣà ṣe jẹ́ number one ọba nílẹ̀ Yorùbá, mi ìṣú pé wọ́n ní oil well. Ẹ̀yin tí odindi rice bag kan tọ́ sí, kọ́ wá máa fi èkánná bu rice fún yín, kó wá máa jọ yín lójú, kẹ́ máa rí nìrí pé àwọn ẹni yìí nífẹ̀ẹ́ yín, which is not so. Ẹ dẹ̀ tún rí àwọn ọmọ tó jẹ́ lákìkanjú bíi tiwa báyìí, bí bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Adébánjí Akíntóyè, àti àwa tá jẹ́ media tá dìde pé sẹ́ẹ̀bí tó máa já sí ló máa já sí lágbára Ọlọ́run, kíbi tó lè dá ló máa já sí fún wa. Tá dìde péyà tó jẹ ìran wa tó, ó jẹ́ kẹ́yìn bàbá bàbá yìí, ìṣe ló yẹ kẹ́ dìrọ̀ mọ́ wa, kẹ́ rọ̀gbà kí ẹ rọ ìgbà yí wa ká bọ̀. Kàkà kẹ́ ṣe yẹn, ẹ tún kó bá nǹkan tá à ń ṣe ni.
Ẹ gbọ́ iye tí wọ́n ní Emefiele kó jẹ? ₦89 trillion, 89 trillion, trillion, not million, not thousand, not billion, trillion. Ah, ọ̀rí eighty, more than 89 trillion nínú bí àbí 27 account kan. Ṣèbí ìtọ́rí nìyẹn, ìtí wọn rí tí ò dẹ̀ sọ ń kọ́. Wọ́n tún lọ raid ilé ẹ̀, wọ́n tún rí another $4 billion, not naira o, $4 billion. Ẹ mọ iye tó jẹ́ tó bá ṣe sí náírà? That is trillions of naira. A dẹ̀ ń sọ fún yín, ẹ jẹ́ ká jára wa. Nǹkan tó jẹ́ káwa ọmọ Yorùbá ká máa fi develop ra wa, ṣó dìgbà tí àwọn olórí burúkú yìí tó bá pin mọ́ra wọn lọ́wọ́ tán, tó bá sọlẹ̀ Yorùbá di aṣálẹ̀, tó sọlẹ̀ Yorùbá di aṣálẹ̀ tí ò sí kankan bẹ́ẹ̀ mọ́, kọ́ wa sọ pé àwọn ò bá wa ṣe mọ́, ká pín, kò ní pè wá ń gbà yẹn. Nígbà tí wọn ì tí kó resources wa tán yìí ló wúlò tá a bá tètè pín, ká lè fi àwọn resources yẹn, ká lè fi dáàbò bo ilẹ̀ wa. Ẹ lọ sí ilẹ̀ Haúsá, kẹ́ wo bíbẹ̀ ṣe rí. Ẹ lọ wo ọ̀nà nílẹ̀ Haúsá, ẹ lọ wo iná nílẹ̀ Haúsá. Electricity standby ni, ọ̀nà standby. Mi ìmọ̀kan tó máa ń ṣe àwa ọmọ Yorùbá tó jẹ́ wípé tá bá ti lè taste ọlá báyìí, òtítọ́ ẹnu wa máa parẹ́ ni for life. A ní fẹ́ sòótọ́ mọ́. Ọmọ Yorùbá lẹ máa rí tó máa jẹ bí àbí House of Rep tàbí chairman local government, ó máa relocate sílẹ̀ Haúsá bẹ́ẹ̀ ni, kó máa lọ máa gbé Àbújá. Kò ní gbé Èkó mọ́, kò ní gbélẹ̀ Yorùbá mọ́, Àbújá ló máa lọ gbé direct. Ẹ̀ẹ́dẹ̀ ní rí olóṣèlú Haúsá kọ̀ọ̀kan kó kúrò nílẹ̀ Haúsá kó wá gbélẹ̀ Yorùbá, ẹ̀ lè rí, àfi tó bá yẹ kó ń ṣe business ilẹ̀ Yorùbá. Ṣèbí wọ́n tùlù wọn ṣe ni. Ẹ wo bọ̀bọ́ kan sọ̀rọ̀ kan, ó ní Boko Haram tá à ń gbọ́, ó ní àṣírí ló wà nídìí ẹ̀. Ó ní kò sí kankan tó ń jẹ́ Boko Haram. Ó ní ní Borno State, ó ní open open ground kan wà tó tẹ́ lọ. Ó ní californium ní resources tó wà lórí gbogbo ilẹ̀ yẹn. Ó ní californium yẹn, tí ó bá mú just 1 kilogram, it is now $28 million. Pé o kò rí californium tí ó jù báyìí lọ, 1 grams is $28 million. Àwọn northern people, wọ́n jókòó lé, wọn ò jẹ́ kí federal government take over ẹ̀. Ní Zamfara, ní Zamfara ń bẹ̀ yẹn, orí gold, ò jẹ́ kí federal government gbẹ́sẹ̀ lé o. State ló ń control ẹ̀ o. Gbogbo àwọn natural resources tí wọ́n ń discover nílẹ̀ Haúsá, federal government kọ́ ló ń control ẹ̀ o. Wọ́n fi nǹkan wọn, wọ́n fi ń túnlẹ̀ wọn ṣe. Wọ́n ń ṣe ìṣe ń pé ẹ̀ pé regional government là ń lò. Gbogbo nǹkan tó ń rí nínú, wọ́n fi ń túlù wọn ṣe. Nǹkan tó bá wá rí nílẹ̀ Yorùbá, wọ́n á tún wá kó nílẹ̀ Yorùbá, wọ́n á tún lọ fi túnlẹ̀ Haúsá ṣe. Ẹ mọ iye tá à ń generate ilẹ̀ Yorùbá ni? Ẹ mọ iye tá à ń generate? Oh my good God, ó mà ṣe o. Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun, torí pé ojú oorun la wà. Ó dẹ̀ máa da ká tètè jí kó tó bọ́. Ó máa da ká tètè jí kó tó bọ́. I don't know why Nollywood actors and actresses keep mute on Yoruba Nation and Chief Sunday Igboho, who has been their helper, who has been the helper of most of them. Ẹ wo àwọn òṣèré onítíátà, ẹ wo gbogbo wọn bó ṣe dákẹ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé everything is okay. Wọ́n ò ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ń ṣẹlẹ̀ nílùú rárá. They keep mute. Àti ẹni kọ́ pariwo Yorùbá Nation, nǹkan tó tún ṣẹlẹ̀ nínú ìlú tó jẹ́ ẹ̀kọ́ tí ò dáa, none of them can even say it.
Torí ìjẹkújẹ. This the same àwọn onítíátà, ìyà ń jẹ yìí náà, ẹ mọ̀, ẹ mọ̀ ní ẹ lè máa wò pé after all, mo kọ́lé, mo ra mọ́tò, mo ìyẹn kọ́ ló ń pè ní pé èèyàn ní freedom. Ṣé bí wọ́n ṣe lówó yẹn, ṣé bẹ́ẹ̀ làwọn family ẹ̀ náà ṣe ní? Ọmọ tó ì tí bì ṣó sure pé àwọn náà máa ní owó bẹ́ẹ̀ yẹn? That is why we have to work on our freedom. For instance, ẹ wò ìyá Gbóńkọ́, adúbíyà ìṣe ọ́zù tó nínú ayé, sórí afẹ́fẹ́ ló jẹ́ kó ti máa bá ìyá yìí tọrọ owó. Tó bá yẹ pé Nàìjíríà, tó bá yẹ pé ó jẹ́ ìlú tó ní àlùbáríkà, tó bá yẹ pé ó jẹ́ ìlú tó da, tó bá yẹ pé ó jẹ́ ìlú tó máa appreciate talent, tó bá yẹ pé ó jẹ́ ìlú tó máa appreciate future èèyàn, irú àwọn ìyá yìí wọ́n ti ṣiṣẹ́ sẹ́yìn. Ìyá tó ti act for the past 50 years, kó má lè dára mọ́tò. Ẹ wo Lálùdé náà, Lálùdé tí act for the past 50 years, kó má lè dára mọ́tò. Mi ò fi yọ̀ wọ́n bọ̀, mò ń jẹ́ kó mọ̀ pé ìlú tí ò dáa ló fà á, torí pé tí ìlú bá dáa ni, irú wọn yẹn multi billionaire ló máa jẹ́. If they are not me, tí wọ́n bá ṣe billionaire, tí wọ́n bá ń ṣe billionaire, millionaire ló máa jẹ́. Ọ̀ọ́ni jẹ́ni tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa dáwó fún kó tó lè lo mọ́tò. Ẹ wòye Agbóńkọ́, bí ìyá ìṣe ṣiṣẹ́ tó láyé wọn. Ẹ wo bí tí Ọlọ́run ló mọ iye ọdún tí ìyá yẹn ti ń kọ́lé yẹn bọ̀ tí wọ́n fi gbé dé lintel, no, wọ́n gbé dé roofing. Ọlọ́run ló mọ iye ọdún. Ó sure fún mi pé tó bá bí ìyá yẹn, á ti fẹ́ tó 10 years tí ìyá yẹn ti ń kọ́lé yẹn bọ̀. More than 10 years ìyá yẹn ti máa kọ́ site yẹn bọ̀. Tó wá ń bá ìyá yìí, tó ń bá wọn bẹ̀ àwọn èèyàn lórí social media, láàrin ọ̀sẹ̀ kan wọ́n parí ilé yẹn fún ìyá yẹn. Bó ṣe yẹ kó erí nìyẹn tó bá yẹ pẹ̀lú ìdá. Irú àwọn ìyá yẹn tó jágbàlagbà kọ́ máa ṣiṣẹ́ gan pẹ̀lú resources ta ní nílẹ̀ Yorùbá. Àwọn arúgbó wa, ó jẹ́ kí ìtọ́jú wà fún wọn. Ẹ lọ sí gbogbo àwọn western world, ẹ lọ sí àwọn developed countries, ẹ máa rí i pé àwọn senior citizens, kàwọn tí wọ́n jẹ́ arúgbó, kàwọn tí wọ́n ní physical challenge, kàwọn àkàndá, wọ́n ní special treatment tó máa ń fún wọn. Wọ́n máa gba salary every month, oúnjẹ ìjọba ni, ilé ìjọba ni. Tó bá náà fẹ́ lo mọ́tò, ìjọba máa gbé mọ́tò fún, torí pé mọ́pò wà physically challenge, kò lè ṣiṣẹ́, kò sẹ́ni tó fẹ́ gbà síṣẹ́. Ǹjẹ́ Nigerian government ní provision fáwọn àkàndá? Ṣe báwọn àkàndá ní oníbàárà ní Nàìjíríà? Yes, the physical challenge people are the beggars in Nigeria. That is the only job they can do. Let me call it a job, yes, because begging has become a normal thing in Nigeria. Kàwọn tó wà physically challenged nílùú òyìnbó, mo fẹ́ lè sọ pé àwọn ló máa ń lówó jù. Ok, kí n fún yín ní example kan. Gbogbo wa la mọ̀ Israel. Ní Israel, o jẹ́ citizen o, o jẹ́ citizen o, tó bá fi lè bí ẹni tó bá bí ẹni tó wà physically challenged, automatically wọ́n máa fún ẹ ní citizenship. Ọmọ tó bí tó wà physically challenged yẹn, ìjọba Israel máa bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Kódà kó jẹ́ àfin ló bí, albino, ẹ ṣáà mọ albino, àfin, kó jẹ́ àfin lásán níyàn bí ní Israel, ìjọba ló máa tọ́jú ẹ̀. Wọ́n á tún wá máa wò nílé, àwọn ló máa fún nílé, àwọn ló máa fún ní mọ́tò ká, àwọn ló máa fún lóúnjẹ. Property ìjọba ni, bùkátà ẹ̀ ìjọba ló máa gbọ́. But kódà kéèyàn bí afọ́jú Nàìjíríà, ó máa tọrọ owó gbẹ̀yìn ni, tí ó bá ṣe pé àwọn òbí ẹ̀ dúró re. Tóbi ẹ̀ bá dúró re gan, tóbi ẹ̀ bá ti kú, career tiẹ̀ náà ti kú nìyẹn ní Nàìjíríà.
Ìwọ tó bá bí àkàndá ní Nàìjíríà, tó bá ṣọ́ra, báárà ló máa padà ṣe, which is not good. Àwọn àkàndá yìí, Ọlọ́run ló dá wọn, property ìjọba ni wọ́n, ìjọba ló yẹ kó máa tọ́jú wọn. Ara àwọn ìdí táwa ṣe ń jà nìyẹn. Ẹ wo àkàndá bó ṣe pọ̀ ní Nàìjíríà. 90% of them, they end up being a beggar, which is not good. That is why we are demanding for our freedom, self-determination through the process of self-determination. Self-determination is not a crime, mind you. If Nigeria did not separate, Yoruba will remain slave for life in Nigeria. Ṣé ń gbọ́? If Nigeria did not divide, mo ti sọ lẹ́ẹ̀kan, tí Nigeria ò bá pín, àfàìmọ̀ táwa ọmọ Yorùbá tábà ní padà ṣẹrúkú, àní ṣẹrúkú lágbára Ọlọ́run. Ẹ má bá mi kọ sí comment section pé Yorùbá will never be impoverished lágbára Ọlọ́run. Ẹ wò mí ìgbé ìbò, pressure ti wà, pressure ti wà. Ẹ bá mi kọ pé lágbára Ọlọ́run, ẹ kọ pé àwa ọmọ Yorùbá, a ò ní kú sóko ẹrú. Nigeria have no advantage of citizenship. Nigeria is controlled by the Northern Elders Forum. I've said it earlier pé kò kí ń ṣàwọn president tẹ́ ń rí ẹ̀ ló ń control Nigeria. Àwọn Northern Elders Forum, nǹkan tó bá sọ ní final. Nǹkan tó bá sọ pé AA ni, kí president sọ ti sọ A tẹ́lẹ̀, táwọn bá sọ pé D ni, D yẹn ni o. Is that what you want to continue? No, enough is enough. Bala sold 224 trucks for ₦100,000 each, each truck that worth 30 million. Bala sold 244 trucks for ₦100,000 each, each truck that worth ₦30 million. Petrol tanker, gbogbo wa la mọ̀, tó máa ń jẹ́ 33,000 litres. Bala bàjọba tà ní hundred hundred thousand. Who is fooling who? Scam ti pẹ́ náà, scam ti pẹ́ nínú ìjọba Nàìjíríà. That is the more reason why we decided that enough is enough. Audio tí mo ní mo fẹ́ play, ah, time ti lọ o. Ó kẹ́ jẹ́ kí n sáré play ẹ̀ kí n round up. Kó yẹ list, ah, Bluetooth mi ti kú. Màá fi fóònù lásán play ẹ̀, kọ́ ló ń jẹ́ kó loud. Kí ló ṣe kí ni yóò play? Ẹ̀hẹ́, ó ti ń play.
Tèmi àtúntúndé bá ṣe ń dé, wọ́n ní.
Ah, kí ló ń ṣe network yìí báyìí o? Ah, Bluetooth tí ó wà available dẹ̀ ń dùn mí ṣá.
Ohun àsọtẹ́lẹ̀ kì í parọ́ arọ tó bá.
Audio yìí, kí ló tó wá ń ṣe báyìí? Bóyá kí n lè bẹ́ èèyàn wa upload ẹ̀ sí Masb TV, kí bá yín upload ẹ̀ sí orí Facebook page mi, because ẹ wò nǹkan tí mo fẹ́ play lè woman ẹ nìyẹn, Tóyìn Adégbìtẹ̀. Ooo, kí ló ṣẹlẹ̀ báyìí o?
Tún sọ̀rọ̀ pé ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Etí ẹ̀ ò di, ojú ẹ̀ ò lè fọ́.
Ṣé ń gbọ́?
Ojú ẹ̀ ò lè fọ́. O ò rẹ̀ tí ìyá wèrè tí ìbá sọ pé o ti ṣe gbọ́gbọ́.
Bluetooth mi ti ní Problem.
Mo ní Ànídìí yín, àdẹ̀fẹ́ mọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ti ṣorí burúkú pẹ̀lú olóyè Sunday Igboho.
Kí Ọlọ́run pèsè.
Mo lè jẹ́ kó máa yẹ yín pé no clean sheet, àti pé àwa tá a jẹ́ olólùfẹ́ olóyè Sunday Igboho ṣá, Ọlọ́run ò fi Sunday Igboho ọmọdé yẹn mọ́ pa wá lẹ́kún débi pé a máa sunkún lé lórí.
Tí ìyẹn ti tutù, mo ti gbàgbé.
Ọlọ́run lè ní jẹ́ ká rógun ẹkún lórí Májàsọ́lá. Kí wá ní nǹkan tó pa ìwọ ọ̀tá Sunday Igboho lẹ́kún o? Sọ̀rọ̀ sókè, wèrè.
Ṣé ń gbọ́? Ṣe rí kíní yìí, network yẹn ṣe yamayama. Honestly speaking, ṣe rí òun lélẹ̀. Ẹ má worry, máa upload ẹ̀ sórí Facebook page mi, Masbi TV, kí ẹ lọ bá mi gbọ́ níbẹ̀. Once again, my name is Williams Olúwatósìn Ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógunmàṣẹ́kà. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ọlọ́kan òjọ̀kan la máa ń bá yín mú wá, bó bá ṣe ń arise la máa ń gbé wá fún yín. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ìyá àti bàbá mi, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ bá mi comment, kẹ́dẹ̀ gbìyànjú láti fún wa ní super chat, super sticker. Ẹ fún wa ní super chat, ẹ fún wa ní super sticker kẹ́ fi support channel wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé ẹ mọ bó ṣe ń ṣe super chat tàbí tí ẹ ní nǹkan tẹ́ máa fi ṣe, tẹ́ fẹ́ support wa directly, kẹ́ lè support wa sínú bank account wa, which is GT Bank, 0214168704, 0214168704, Zanu Williams Olúwatósìn. God bless you all. God bless Yorùbá nation. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.